Darkness is here for you. For the light of Jesus is shining bright now. The light of Jesus is shining bright now. Come for free salvation. He has paid for your salvation. Why would you walk in the darkness? He is here for you. Why would you stay in the darkness? He's here for you. Jesus is the way, is the light, is the truth, is the life, is everything you've been looking for. Why are you looking for more? He's everything you need. Come for free salvation. He has paid for your salvation.
Hallelujah. Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ á gbàdúrà. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, ìwọ la gbéga ní àárọ̀ yìí o. A gbé ọ ga lẹ́ẹ̀kan sí. A yìn ọ́ lógo ìrìn àjò ayé wa gbogbo. A gbé ọ ga níbi tó báṣẹ́ rẹ dé. A gbé ibi tó ń báṣẹ́ rẹ lọ. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Bàbá tó pọ̀ nípa tágbára, Olúwa gbọpẹ́. A yìn lógo fún iṣẹ́ rẹ, a yìn lógo fún àánú ìwọ Ọlọ́run ní gbogbo ọ̀nà. A dúpẹ́ pé o ṣé o. Ní gbogbo ọ̀nà ló ti ṣe. O ṣe lórí aya, o ṣe lórí ẹbí, o ṣe lórí ojúlùmọ̀, o ṣe lórí ọ̀rẹ́. Father, we lift our voice to you because you are so good. We thank you, Lord, because you cares about us. A dúpẹ́ pé o fẹ́ wa, a dúpẹ́ pé o yàn wá, a dúpẹ́ pé o gbà wá, a dúpẹ́ fún ohun gbogbo tó ṣe nínú ayé wa. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ọlọ́run á yìn ọ́ lógo, Olúwa gbọpẹ́. Ọlọ́run á gbé ọ ga, Olúwa gbọpẹ́ wa, Olúwa gbà yín wa. Ẹni máa Ísírẹ́lì, gbọpẹ́ fún iṣẹ́ rẹ lónìí, fọwọ́ àánú rẹ lónìí, fọwọ́ ògo rẹ lónìí. A yìn ọ́ lógo fún ohun tó ṣe. A yìn ọ́ lógo fún agbára ìwọ Ọlọ́run. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Bàbá wa tọ̀ wá o. Jésù járe ọ. Bàbá gbójú wa sókè, bá wa pàdé. Ìwọ ẹ̀mí mímọ́, ṣiṣẹ́ ìyanu. Tonight, manifest your power. Tonight, glorify yourself. Ní àárọ̀ yìí, gbéra rẹ ga. Yá yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga sẹ́. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Can you give me a feedback if you can hear me clearly? I mean a clear voice. I just want you to know that you can hear me with a clear voice, like I mean, especially those on Facebook and YouTube. Tẹ́ bá lè gbọ́ mi clearly pé ohùn yẹn mumble. If you can hear me clearly, the line is clear. Can you say one? You can press one if you tẹ́ bá ń gbọ́ mi dáadáa pé ohùn mi já geere dáadáa lórí, kò jẹ́ pé ó ń ráhùn. So if you can hear me quickly, let's do that. You can press one. Ẹ ká tẹ ọ̀kan. Ẹ jẹ́ ká tẹ ọ̀kan. Ẹ jẹ́ ká tẹ ọ̀kan. Ẹ ká tẹ ọ̀kan. Okay, yeah. Ẹ ṣé. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's lift our voice before the Lord this hour. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga torí pé ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ ká yìn fún ńlá tó ṣe inú ayé wa sẹ́. Ọba tí ò dójú tì àwọn tiẹ̀. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga nínú ayé rẹ lónìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún orí ọ̀fẹ́ ńlá. Ọba tó jẹ́ kó wà láàyè tó wà láàyè rẹ. Ọba tí ò jẹ́ kó wọ ibi ká ọ. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ yìí àtàánú ńlá tó rí gbà Oore ọ̀fẹ́ ni o. Is the grace of God, is the mercy of God. Kò ṣe ohun kankan bí kò ń ṣe àánú Ọlọ́run lórí ayé rẹ ni. Àánú lórí gbà. Èyí pé o mọ̀ tán pé Ọlọ́run need me, kò lè ṣe without me. Ah, àìmọye. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ wà láàyè. Ọba tó pọ̀ ọmọ. I want you to thank the Lord for the grace that he has given to you. Ẹ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi. Ọba tó fẹ́ ọ ju ara rẹ lọ. Ọba tó fẹ́ mi nínú ẹ̀ṣẹ̀ mi. Ọba tó gbà mí. Ó gbà mí lọ́wọ́ ìpọ́njú. Ọba tó gbà mí lọ́wọ́ òṣì. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mà ṣeun. Jésù mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù mà ṣe o. Alágbára gíga ó ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Olórí ó mà ṣe o. Jésù ṣe o. Jésù ṣe lórí ilé mi gbogbo. Jésù ṣe lórí ayé àwọn ọmọ mi gbogbo. Dúpẹ́ lórí ayé ọmọ rẹ. Just thank him, lift your voice and glorify him. Ọba tí ò fi ọ́ sílẹ̀, ọba tí ò jó ṣẹ. Bọ́n ṣe ń gbèrò rẹ̀, ọba tí ò fún wọn ṣe. Ẹ o, ọba tí ò jọ ń yọ̀ ọ́, ọba tí ò jó dẹni ẹ̀gàn, ọba tí ò jó jẹni àgbégbìn, ọba tí ò jẹ́ tiẹ̀ gbé, ọba tí ò jẹ́ tiẹ̀ bàjẹ́. Can we lift our voice and appreciate him? Ṣé bó ṣe fẹ́ ẹ, ṣé bó ṣe ń yìn ló ṣe dúpẹ́ lọ́wọ́ rẹ̀? Ó mọ̀ ṣe, ó mọ̀ ṣe lórí ayé mi gbogbo. Ó ṣe lórí ọmọ rẹ o. Ó ṣe lórí ọkọ rẹ o. Ó ṣe nínú ilé rẹ o. Ó ṣe lórí ẹbí rẹ o. Ó ṣe nínú ayé ọmọ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lift your voice and appreciate him. Ọlọ́run, mo fẹ́ kó o gbéga láàárọ̀ yìí. Ọlọ́run, mo fẹ́ kó o yìn lógo fún ohun ńlá tó ṣe nínú ẹbí rẹ, nínú ilé rẹ gbogbo. Ọba tí ò jẹ́ kí ipa ayé ká ọ. Wọ́n ń rò, Ọlọ́run ni ò gbà. Ọ̀tá ń lépa rẹ̀, Ọlọ́run ni ò jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n fẹ́ kó bàjẹ́, Ọlọ́run ni ò jẹ́ ó burú fún ọ. Somebody lift your voice and just appreciate God. Lift your voice and thank him. Ọba tó wà lẹ́yìn ẹ, bí kò bá ṣe pé Olúwa wà nípa tiwa, kí ni Ísírẹ́lì yóò máa wí? Ọ̀tá fẹ́ kó burú o. Ọ̀tá fẹ́ kó bàjẹ́ o. Ọ̀tá fẹ́ kó sọnù yànyányá. Ọlọ́run ni ò mọ̀ jẹ́ ẹ̀. Ẹni máa Ísírẹ́lì ni ò máa gbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Mo ní ọ̀tá fẹ́ kó bàjẹ́. Ọ̀tá fẹ́ kó burú. Ọlọ́run ni ò máa gbà. Ẹni Ísírẹ́lì ò mọ̀ ṣe. Ó ṣe nínú ayé mi. Kábíyèsí ó ṣe o. Kábíyèsí ó ṣe o. Kábíyèsí ó ṣe o. Jésù ó ṣe o. Ó ṣé bàbá, ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé. Alágbára, alágbára, agbára, alágbára ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run gasẹ́. Bẹ́ẹ̀ kó yìn ín. Jésù ó ṣé o. Jésù ó ṣé o. Mo yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ yìí. Mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Alágbára ni ọ́, ológo jùlọ lẹ jẹ́. Alágbára ni ọ́, óyá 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 o, ológo jùlọ lẹ jẹ́. Alágbára ni ọ́, ológo jùlọ lẹ jẹ́ lórí ayé mi. Alágbára ni ọ́, ológo jùlọ lẹ jẹ́. Ọmọ Sẹ́ alágbára ni ọ́, ológo jùlọ lẹ jẹ́. Alágbára, alágbára ni ọ́, ó ológo jùlọ lẹ jẹ́. Alágbára ni bàbá, alágbára ni ọ́, ológo jùlọ lẹ jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alágbára ni. Andayabo ṣekele buru sátayaba. Ọba tó lágbára lórí gbogbo. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Lift your voice and appreciate him right now. Ológo jùlọ lẹ jẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Òṣèré mi lè gbàgbé ẹ o. Ọwọ́ rẹ̀ àṣẹ. Òṣèré mi lè gbàgbé. Òṣèré mi lè gbàgbé ẹ o. Bàbá, òṣèré mi lè gbàgbé. Óyá, óyá o. Lè gbàgbé o. Ìrẹ̀ Jésù. Òṣèré, òṣèré mi lè gbàgbé. Kábíyèsí lè gbàgbé o. Ìrẹ̀ Jésù. Òṣèré, òṣèré mi lè gbàgbé. Kábíyèsí ńlá lè gbàgbé o. Ìrẹ̀ Jésù. Òṣèré, òṣèré mi lè gbàgbé. Kábíyèsí. Òṣèré mi lè gbàgbé ẹ o bá mi. Òṣèré mi lè gbàgbé. Òṣèré mi lè gbàgbé ẹ o kábíyèsí. Òṣèré mi lè gbàgbé. Mi lè gbàgbé o ìrẹ̀ Jésù. Òṣèré, òṣèré mi lè gbàgbé. Mi lè gbàgbé o ìrẹ̀ Jésù. Òṣèré, òṣèré mi lè gbàgbé. Mi lè gbàgbé o ìrẹ̀ Jésù. Òṣèré, òṣèré mi lè gbàgbé. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Oore olè gbápá, olè gbẹ́sẹ̀. Oore ojoojúmọ́ lórí ọmọ rẹ. Nínú ilé rẹ, lórí ẹbí rẹ ńkọ́? Abániṣe ó ń bọ̀ ṣe. Akóniyọ ó ń kó ayé rẹ yọ. Ó yá, dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó dá ọ sẹ́. Ó yá, ó yá, lórí ọmọ rẹ ni. Ó yá, lórí ẹbí rẹ sẹ́. Òṣèré mi lè gbàgbé rẹ o bàbá. Òṣèré mi lè gbàgbé. Òṣèré mi lè gbàgbé rẹ bàbá mi. Òṣèré mi lè gbàgbé. Mi lè gbàgbé o ìrẹ̀ Jésù. Òṣèré, òṣèré mi lè gbàgbé. Mi lè gbàgbé Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́ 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 o. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Thank you, sir o, bàbá mi, ó mọ̀ ṣeun sẹ́. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Lórí ọmọ rẹ. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Ó yá, lórí aya rẹ sẹ́. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Thank you, sir o, olórí ayé, ó mọ̀ dúpẹ́. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Ó ṣe. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Bóyá dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ̀fẹ́. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Ó yá, dúpẹ́ lọ́wọ́ ẹni tó pa ọmọ tọmọtọmọ o. Bàbá, thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Ó yá, dúpẹ́ lórí ẹbí rẹ sẹ́. Andayakata usata ṣayaba. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Ó yá, dúpẹ́ lórí ilé rẹ o. Ó yá, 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 yá. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Ó yá, dúpẹ́ lórí ayé ọmọ rẹ gbogbo. Thank you, sir o, bàbá mi, ó mà. Bó o bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yá. Ai! Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Ó mà fi ọpẹ́ rẹ̀ o níwájú rẹ̀. Bàbá, thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀. Dúpẹ́, Jésù ṣé o. Ọlọ́run, mo yàn ọ́. I lift my voice to you this morning. Kó gbé Ọlọ́run ga láàárọ̀ yìí fún oore ọ̀fẹ́ tó fún ọ. I want us just thank him and just glorify the name of the Lord. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run nínú ìwà mímọ́ rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga. Ọba tó tó bẹ́ẹ̀, tó ju bẹ́ẹ̀ lọ. Ọpẹ́ lọ̀rọ̀ rẹ̀ gbà wájú rẹ̀. Sí olùtùnú ọ̀run fún oore àti agbára rẹ̀. Ó ní à ń kọ́ hallelujah. Olùtùnú tí olùtùnú àtọ̀run fún oore àtà agbára rẹ̀. À ń kọ́, à ń kọ́, à ń kọ́ hallelujah tí ọ ìfẹ́ ẹni tí ó wà nínú májẹ̀mú Ọlọ́run. À ń kọ́, à ń kọ́, à ń kọ́ hallelujah. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣẹ́. Jésù ṣé o. Father, I lift my voice in praise to you. Dúpẹ́, fi ògo fún Ọlọ́run. Ọlọ́run ní í ṣe inú ayé rẹ̀ ò ṣe nǹkan kan. Ayé ń sá kiri ní sí kíjokíjo. Ọlọ́run ń fi agbára rẹ̀ gbóhùn ju gbogbo wa lọ. Gbogbo àgbáyé ní ń pariwo. Ọlọ́run sọ pé I'm in control, I'm in charge. Hallelujah. Gbogbo ayé ní ń sá kíjokíjo náà ń gbọ̀n. Gbogbo èèyàn ní ń gbọ̀n báyìí. Ó wò pé ẹ̀yin kẹ̀. Dúpẹ́ torí pé òun ló ń jọba lórí ohun gbogbo. Ọba ni o. Ẹni tó bá recognize ẹ̀, ìyà ni ó jẹ. Ẹnìkan sọ̀rọ̀ láàárọ̀, mò ń gbọ́, mo wò arákùnrin kan. Ó lóun ò gbọ́ Ọlọ́run gbọ́. Àdó sókè. Mi tẹ̀ nídìí kí n bọ̀ sọ̀rọ̀. Àìṣiwèrè inú ọkàn rẹ̀ pé Ó ní aṣiwèrè ní kò tẹ̀ ní ìkíyàn tí ẹ bá sọ̀rọ̀. He's a fool. Ẹ bá ní kò sọ Ọlọ́run, Ọlọ́run ti conclude already fún pa iná kó tó bí lọ̀rọ̀ yẹn ti wà ńlẹ̀ fún pé àìṣiwèrè ni, àìṣiwèrè ni pé Ọlọ́run kò sí. A fool sọnù ọkùnrin rẹ̀ pé kò sọ Ọlọ́run. Is a fool person. So kò yẹ pọ́ṣẹ̀ máa kọ́ wọ́n ti kọ́ lẹ́ẹ̀kan tó bì pé ẹ bá ti sọ báyìí jáde lẹ́nu ara rẹ̀ pé kò sí Ọlọ́run, there is no God. Bí ni pé àìṣiwèrè ni ó ń sọnù ọkàn rẹ̀ pé ó ní Ọlọ́run kò sí. Ọlọ́run wà o. Ìyẹn ni mo fi mọ̀ pé kó ìgbà ìyẹn ni kó wá mú ìgbàgbọ́ kẹ́dó, kó mú ìgbàgbọ́ rẹ̀ múnádóko pé ẹnìkan fẹ́ gbọ́ ní àṣà ní àárọ̀ yìí. Gbà pé ẹnìkan yóò gbọ́ ẹ, that is someone tó fẹ́, kò yẹ pé o kò fẹ́ wí, o kò yẹ pé ẹnìkan fẹ́ sọ̀rọ̀ lásán, that someone is going to listen to you. Ẹnìkan yóò gbọ́ láti ìtẹ́ ọ̀run wá, ẹni tó lágbá lórí ohun gbogbo. Dúpẹ́ pé Ọlọ́run wà láàyè. Bẹ́ẹ̀ kò dúpẹ́ fún ìwà láàyè Ọlọ́run lórí ayé rẹ̀. I want you to lift your voice and thank the Lord fún ìwà láàyè Ọlọ́run lórí ayé ọmọ rẹ gbogbo. Bẹ́ẹ̀ kò dúpẹ́ fún ìwà láàyè Ọlọ́run. Dúpẹ́ fún ìwà láàyè Ọlọ́run. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Ọ̀rọ̀ ọmọ ní yẹ́fàyà tí Olódùmarè bàbá mi, bàbá mi àgbà, ọba tó fọhùn tí gbogbo ayé yọ. Ẹ ò bẹ́ẹ̀ ni, ẹ ó fọhùn, gbogbo ayé wárìrì. Ẹ ó fọhùn, gbogbo ayé sá kíjokíjo. A dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run: Ọlọ́run, mo tọ̀ wá o. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ rẹ̀ kí a lè bẹ̀rù rẹ̀. Father, forgive me all my sin. Ẹ kò pe Jésù dáadáa. Tábàrí bí mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run, Olúwa dárí, mo ṣẹ̀ sí ọ. Ẹ ò kò yẹ pé mo ṣẹ̀ sí ọ ni. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ, mo mọ̀ bẹ́ẹ̀. Olúwa, mo ṣẹ̀ sí ọ, dáríjì mi. Sọ fún Ọlọ́run that Lord Jehovah God to forgive all your sin. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ ni. Olúwa, dáríjì mi. Olúwa dá ìbínú yẹn tí ń bẹnu rẹ o. Àìdáríjì ọmọnìkejì ẹ náà ẹ̀ṣẹ̀ ni o. Irọ́ kékeré kékeré yẹn kò púpọ̀, mo kàn fi ń defend ara mi náà nínà. Ẹ̀ṣẹ̀ náà ní gbogbo rẹ̀. Sọ fún Jésù dáadáa: Olúwa, dáríjì mí. Èrò ọkàn yẹn, ẹ̀yọ̀ tọ́ sínú ọkàn ilé tó ń ṣẹlẹ̀ nínú ọkàn yẹn, ẹ̀mí kúkú ṣe nínú ọkàn mi tí ń rò, ẹ̀ṣẹ̀ ni o. Sọ fún Jésù: Olúwa, dáríjì mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ ọkàn mi mọ́. Ask the Lord Jehovah God to purify your heart. Ask Jehovah God to cleanse you. Orúkọ Jésù, Olúwa, dáríjì mí. Ẹ̀jẹ̀ rẹ̀ jọ̀ọ́ wẹ̀ mí mọ́. Let the blood of Jesus Christ cleanse you. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, wá sọ mí di ẹ láàárọ̀ yìí. Olúwa, gbàkóso ọkàn mi. Olúwa, wá jọba nú ayé mi. Wá gbàjọba ọkàn mi. Jẹ́ olùdarí ayé mi, bàbá. Ask the Lord to Jehovah God to begin to lead your life. Olúwa, wá ṣàkóso ọkàn mi. Ọlọ́run, pé Jésù kó ṣàkóso ọkàn ẹ lọ́wọ́lọ́wọ́ o. Sọ fún Ọlọ́run kó ṣàkóso ayé rẹ. Olúwa, wá fi ọkàn mi ṣe bùgbé. Olúwa, wá fi ayé mi ṣe bùgbé. Olúwa, máa bọ̀ ní ọkàn mi ṣẹ́. Wá jọba, bàbá. Wọn lọ lánàá kó gbàdúrà. Olúwa, wá jọba. Jésù jọba. Jésù jọba. Jésù jọba. Gbàjọba ayé àwọn ọmọ mi gbogbo. Ask the Lord to take absolute control of your heart. Ask the Lord to have absolute control of your life. Ẹ gbàjọba ayé mi pátápátá. Lọ pè ṣídà kàtàlẹ́ boko pẹ́rà sá. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run, gbàjọba ayé mi látòní lọ́wọ́. Jẹ́ ń jẹ́ tiẹ̀. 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 Jẹ́ ń mọ̀ ọ́. Olúwa, mọ̀ mí. Jẹ́ ń mọ̀ ọ́. He said, "I know my people and my people knows me." Olúwa ń mọ àwọn tòun o. Àwọn tiẹ̀ wọ́n sì mọ̀ ọ́n. Ẹ ká pe orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ mọ̀ ọ́ kí ìwọ náà mọ̀ mí. Ẹ o. Olúwa, jẹ́ mọ̀ ọ́. Ó ní wọ́n gbọ́ ohùn mi, wọ́n mọ ohùn rẹ̀. Tó bá ti ọ̀pọ̀lọpọ̀ lẹ́lọ́run ò tiẹ̀ mọ ohùn ẹ̀ bó ṣe rẹ̀. Jésù, ta ló ń sọ̀rọ̀ yẹn? Jésù, ta ló ń sọ̀rọ̀ yẹn? Mi mọ̀ ẹ́, mi mọ̀ ẹ́. Ẹ ká pe orúkọ Olúwa: Jẹ́ kí n mọ̀ ọ́ kí ìwọ náà mọ̀ mí. Orúkọ Jésù, jẹ́ mọ̀ ọ́ kí ìwọ náà mọ̀ mí. Olúwa, mú mi mọ̀ ọ́, that I may know him. Paul the apostles see saying this after all this while, see that ó èèyàn ò lè mọ̀ tán. Njọ́ tí èèyàn bá ti pé mi ẹ̀ I have enough of God, I'm satisfied. Njọ́ yẹn lèèyàn bẹ̀rẹ̀ sí lọlẹ̀. You always chase him, God's chaser. You always chasing him.
You always chase because you can never know the fathom of him. Èèyàn lè mọ Ọlọ́run tán, ó máa wá ní gbogbo àwa mẹ́rìndín ni. Olúwa, jẹ́ kí n mọ̀ ọ́, mú mi mọ̀ ọ́ sí Ọlọ́run, mú mi mọ̀ ọ́ sí Ọlọ́run, mú mi mọ̀ ọ́ sí Ọlọ́run. Let me go deep in you, O God. Jẹ́ kí n wọnú mi wá, wọnú ayé mi wá. Ó ju owó tó ń fẹ́ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ní ohun tó ń fẹ́ yẹn ló focus lórí. Béè fún oore ọ̀fẹ́ Ọlọ́run kó wọnú ọkàn rẹ. Ẹ ò béè fún oore ọ̀fẹ́ Jésù kó wọnú ayé rẹ. Orúkọ Jésù. Makatalaba kápáró sàtàlàbà rèpètókélébó kápáyàbò. Béè kí Jésù kó wọnú ọkàn rẹ sẹ́. Ó yá, máa bọ̀ wá, wá ṣèjọba ayé mi. Ó yá, máa bọ̀ wá, wá ṣèjọba ayé àwọn ọmọ mi gbogbo. Jésù, wọlé wá sínú ọkàn yìí o. Jésù, wọnú ayé yìí wá. Jésù, wọnú ayé yìí wá. Wọ́n lọ ń porúkọ Jésù. Wọnú ilé mi wá, bàbá. Porúkọ Jésù. Màtẹ́tẹ́tẹ́rẹ́ bá kapa. Ọmọlọ́run lánàá kó gbàdúrà. Ask the Lord Jehovah God to come into your life. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, bàbá wa jọba. Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o, bàbá. Wá jọ, óyá óyá o, bàbá wá jọba. Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o, bàbá wá jọba. Ṣé ọkàn rẹ payá sẹ́? Bàbá wa jọba. Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o, bàbá wá jọ. Óyá óyá o, bàbá wá jọba. Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o, bàbá wá jọba. Ìjọba àlàáfíà àṣeyọrí sẹ́. Ṣí ọkàn rẹ kó gbàdúrà. Bàbá wa jọba. Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o, bàbá wá jọ. Óyá óyá o, bàbá wá jọba. Jésù wá jọba. Ìjọba rẹ̀ lèmi fẹ́ o, bàbá wá jọba. Nínú ilé mi o, bàbá mímọ́. Nínú ayé àwọn ọmọ wa gbogbo ṣá. Lórí iṣẹ́, lórí ẹbí o. Nínú àgọ́ ara gbogbo. Lórílẹ̀-èdè gbogbo ṣá, ní ìletò. Bàbá wa jọba o. Jésù wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá wá jọba. Óyá óyá, bàbá wá jọba. Jésù wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá wá jọba. Gbogbo ìjọba àṣetì. Gbogbo ìjọba àmúbọ́. Gbogbo ìjọba àìsàn wọlẹ̀ lórúkọ Jésù. Gbogbo ìjọba ẹni ibi láyé. Gbogbo ìjọba má ṣe rere sẹ́. Gbogbo alágbára kágbára tí ń yọ ayé rẹ lẹ́nu. Bàbá wa jọba o. Jésù wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá wá jọba. Óyá óyá o, bàbá wá jọba. Ó tó gẹ́. Jésù wá jọba kankan. Ìjọba rẹ lèmi fẹ́ o, bàbá wá jọba. Jẹ́ kí ayé àwọn èèyàn ìkóbọ̀ pàdé. Gbogbo ọwọ́kọ́wọ́ kó jáde lórí ayé wọn o. Gbogbo agbára tí ń da ayé rẹ ríboríbo. Gbogbo ohun tí ń da ayé rẹ lólè. Lórúkọ Jésù. Ó wọlẹ̀ lọ pátápátá. Ogun náà ò ní gbérí mọ́ láyé. Hey, Màsáìdà. Gbogbo ẹni tó fẹ́ rú ogun nínú ayé rẹ o, ó wọlẹ̀ yányán. Oorun má lè, ogun má lè sùn. Bàbá wa jọba o. Jésù wá jọba.
Rẹ lèmi fẹ́ o bàbá. Wájọ ó yá, ó yá o bàbá, wájọba. Jésù wájọba. Ìjọba rẹ lèmi fẹ́ o bàbá, wájọba. Ìjọba rẹ lèmi fẹ́ o bàbá. Ó yá, ó yá, ó yá, ó yá o. Ìjọba rẹ lèmi fẹ́ o. Ìjọba àlàáfíà àṣeyọrí. Ìjọba rẹ lèmi fẹ́ o bàbá. Ó yá pé jẹ́ ìjọba rẹ lèmi fẹ́ o bàbá. Lórí ọmọ ògbógbó. Ó yá, ó yá, ìjọba rẹ lèmi fẹ́ o. Ànàyàkàtàkàyàwó. Ìjọba rẹ lèmi fẹ́ o bàbá. Ó yá pé Jésù. Bàbá, ìjọba rẹ lèmi fẹ́ o bàbá. Ìjọba tó fún ọ ní àṣeyọrí láyé. Ìjọba rẹ làwa ń fẹ́ o bàbá. Ó yá, wá jọba kankan. Ìjọba rẹ lè. Àì màkàlì àbá sí tẹ̀lé bògà. Gbogbo tó pọ̀ lẹ́kún kó dákẹ́ pátápátá. Bàbá wájọba. Ó yá, ìjọba rẹ lèmi fẹ́ o bàbá. Wájọba. Ìjọba rẹ lèmi fẹ́ o bàbá. Wájọba. Ẹ porúkọ Jésù. Olúwa gbàjọba ayé mi. Ìwé ìjọba tiẹ̀ mò ń fẹ́. Mo ti jìyà tó Olódùmarè o. Mo ti sá kiri tó Olódùmarè. Wọ́n sọ fún Ọlọ́run kó gbàjọba ayé ẹ̀. Ask the Lord Jehovah God to take absolute control of your life. Ask Jehovah God to manifest himself to you. Ask the Lord to dethrone every power that is not of God. Gbogbo agbára tí ń ṣèjọba lórí ayé àwọn ọmọ rẹ gbogbo. Gbogbo agbára tí ń ṣèjọba lórí iṣẹ́ rẹ sẹ́. Ìjọba àlàáfíà tó ṣèlérí mò ń fẹ́ o. Only the peace I give unto you, not as the world giveth. Àlàáfíà ni mo fi fún yín bí kò ṣe báyé ń fi fún ni. Ẹ porúkọ Jésù. Mò ń fẹ́ ìjọba àṣeyọrí o. Mo fẹ́ máa dùn láyé. Èmi náà fẹ́ rohun rere mú. Mi fẹ́ gbé ayé mi nú yà. Ní orúkọ Jésù, wá ṣèjọba ayé mi. Ọmọ náà lanu kó gbàdúrà. Pàkútàkà pẹ́ńdẹ́kẹtẹ́yàwó. Porúkọ Jésù dáadáa. Ẹni máa Ísírẹ́lì, wá ṣèjọba ayé mi. Ní kankan máa bọ̀ wá. Ní wàrà ṣẹṣẹ máa bọ̀ wá. Porúkọ Jésù, wá gbàjọba yìí. Ẹni tó ní gbàjọba. Ẹni tó ní ayé mi gbà. Ẹni tó ní ayé àwọn ọmọ mi gbà. Gbàjọba lónìí. Ẹlẹ́dàá mi gbà á. Gbàjọba lọ́wọ́ àti ń da ayé mi ríboríbo. Lọ́wọ́ afẹ́rẹ́ dànù. Lọ́wọ́ ajínigbé. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kó kàn ọ́. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kó rí gbà. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kó rí ṣe. Ẹ pọ orúkọ Jésù. Lọ́wọ́ agbára tí ń dààmú ayé rẹ lónìí. Olúwa gbàjọba. Pọ orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Pọ orúkọ Jésù. Olúwa gbàjọba lọ́wọ́ agbára òkùnkùn. Gbàjọba lọ́wọ́ ìmọ̀ta lórí ayé mi o. Lágbára tí ń dààmú mi. Ó yá, ó yá, yá, gbàdúrà. Pé Jésù dáadáa yìí. Olúwa gbàjọba. Àkókò ti tó. Take absolute control, O God. Manifest your power. Ẹ gbàjọba lónìí. Porúkọ Jésù. Gbàjọba ayé mi. Mòkọ́lì àbàkúṣàtà. Ẹ gbàjọba ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ gbàjọba lọ́wọ́ alágbára tí ń dààmú mi. Ẹ gbàjọba lọ́wọ́ alágbára tí ń jayé mi níyà. Ẹ gbàjọba lọ́wọ́ alágbára tí ń pa ayé mi lójú. Ẹ gbàjọba lọ́wọ́ alágbára tí ò fẹ́ kó rí ṣe. Ẹ gbàjọba porúkọ Jésù. The Lord Jehovah go take absolute control. Lọ́wọ́ alágbára tí ń dààmú rẹ. Porúkọ Jésù. Lónìí ẹ gbàjọba o. Lọ́wọ́ ìgbìmọ̀ òkùnkùn ní orúkọ Jésù. Lọ́wọ́ ìfọwọ́sowọ́pọ̀ ọ̀tá láwọn tó fọwọ́sowọ́pọ̀, ogun tó fọwọ́sowọ́pọ̀ lórí ayé rẹ, ogun tó lẹ́nu. Orúkọ Jésù dáadáa. Lọ́wọ́ ogun ẹ̀jẹ̀ ní orúkọ Jésù. Lọ́wọ́ ogun àbínibí ní ìdálẹ́ àbákọ́ pàrọ̀ sàtà. Orúkọ Jésù. Ask the Lord to deliver you. Orúkọ Jésù dáadáa. Oya, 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 oya. Mashanda liabakutekelebo. Malipero seketelebo. Mayaka prendo ko prende kete. Masundo prende kete. Porúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, gbàjọba ayé mi. Ẹni máa Ísírẹ́lì, gbàjọba iṣẹ́ mi. Ẹni máa Ísírẹ́lì, gbàjọba ilé mi. Ẹni máa Ísírẹ́lì, gbàjọba ayé mi. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pọ orúkọ Jésù. Lọ́wọ́ alágbára tí ń ṣàkóso ayé mi o. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé àwọn kan ló ń ṣàkóso ayé ẹ̀, ló ń determine bó ṣe máa rí.
Kó tó débi iṣẹ́ interview yẹn, wọ́n ti ṣáájú ẹ débẹ̀. Hallelujah. Kó tó lọ interview yẹn, wọ́n ti mo sọ fún níjọ́ kan mo fẹ́ lọ fi interview mi jẹ́ sọ fẹ́ nìyẹn pé mo lọ sí interview. Mo ti rí ẹni ẹ lójú àlá, mo ti wà gbàgbé ń pa rẹ̀ ni. Bẹ́ẹ̀ ẹni tí mi ti bá sọ pé mo máa ń lọ fún interview o, kò tiẹ̀ mọ̀ nǹkan tí mò ń ṣe. Mo sì rí tó yọ wẹ́rẹ́, mo ní ha, nǹkan rèé. Mo ti mọ̀ pé ẹni tí mo rí lójú àlá wọn, mo sọ pé ẹni tó fọ̀rọ̀ lọ tó mọ ọ̀rọ̀ ayé rẹ̀, ẹni tí òwò fọ̀rọ̀ ayé rẹ̀ lọ tó mọ ọ̀rọ̀ ayé rẹ̀ pé níbo lọ á mọ bí tó ń lọ nà, àbí kí ni ń ṣẹlẹ̀, kí ni ń ṣe ọ́. Mo ní arákùnrin kan fẹ́ wá sí Nàìjíríà, àwọn oníwà mi lè wálé, ẹbẹ ṣe ìyẹn ní pé wà ná fọ́rọ̀ ẹ balẹ̀, máa wálé. Mọ̀mọ́ rẹ̀ ní sọ fún un, máa wálé, come home. Ah, no, no, wá kọ́lẹ̀ síbi ẹ̀fẹ̀, jẹ́ kí n fi kàn ẹ́, jẹ́ kí n ṣàlàyé fún ẹ pé kò ní ìkó bẹ̀rù, máa wá. Ló bá ṣí kinní hàn pé àṣebí pálọ̀ rẹ̀ rè lọ́ọ̀kan nílé Amẹ́ríkà bí bolójókòó sọ pé ojókòó sí ìbọn ọmọ rẹ̀ ní í ṣeré nulẹ̀, àbáwọn ọmọ ẹ̀kọ́ ló ń wò ó. Máa ní mo ní kó wá wálé, wá kọ́lé síbí, kò sí nǹkan kan. Ẹ ó lè má sí nǹkan kan lóòótọ́, kó wà aṣọ ẹ̀ pẹ̀lú agbára tiẹ̀, ṣùgbọ́n tó burú sí jù sí rèé, agbára ọ̀tá náà máa ń dojúkọ ẹni náà. Gbà tó bá yà lọ́tà béèrè pé kí ọmọ tó ń dáàbò bo yẹn gan làwọn á fẹ́ o. Ohun tó burú jù nù. Ẹ bá fa agbára ọ̀tá ṣagbára, ẹni wọn bá fa agbára òkùnkùn ṣagbára, ẹni jẹ́ ìran adójú ọ̀tá, Sátánì adójúkọ ẹni yẹn létà. Gbàtà pé òun ti mú mọ́lẹ̀ ókè, ọmọ tó sọ pé òun tó ń ṣọ́ yẹn gan, tó ń protect yẹn, nínú kó fara rẹ̀ di àbọ̀mọ́ yẹn, ìkànnì méjì wá ṣàgbé kan lẹ̀ ní afẹ́ kan. Ọlọ́run ló ti fara rẹ̀ di fún ọ. So má wàá gbá lọ́bì kankan o, má fà bó ṣe. Màmá mi ló máa ràn mí lọ́wọ́, màmá mi gbówó gan, bàbá mi, bàbá rẹ̀ ń bo. Gbẹ́kẹ̀lé Jésù, onídàbò rẹ̀. Ẹ porúkọ Jésù lọ́wọ́ ìgbìmọ̀ òkùnkùn tó fọwọ́ ara sowọ́pọ̀, every joint hand of enemy. Ogun tó fọ àwọn alágbára tó fi agbára wọn, tó ń lo agbára wọn, tó fi agbára papọ̀ láti bá ayé mi jà. Anyone that join himself their power together, ẹ wá bá mi ràn mí lọ́wọ́ láti bá ń ba tiẹ̀ jẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ wọn fa agbára, wọn agbára lóní, èmi lágbára tó máa ń fẹ́rẹ̀ dànù ní ẹ wá bá mi, wá bá mi, èmi náà ní ẹ wá. Àwọn tó fa agbára kún agbára wọn, that join their power together, every agreement of the devil, ohun tó fohùn ṣọ̀kan lórí ayé mi fún ibi, Olúwa bàjẹ́ lónìí. Epo ohun tí àwọn èèyàn ìkà tó fohùn ṣọ̀kan lórí ayé mi fún ibi, ibi téèyàn bá fohùn ṣọ̀kan sí lágbára gan o. Ọlọ́run ọ̀nà ẹ̀ gidi gan o. Ọlọ́run ọ̀run, God ọ̀nà, Ọlọ́run gangan ó ọ̀nà ẹ̀. Ibi táwọn méjì bá ń sọ nǹkan kan, òun ni Ọlọ́run fi rẹ ó tètè mú ana Safira, Ananias, ó gbá wọn dànù kíákíá. Kò yẹ kó ní nǹkan tó sọ yẹn nìkan, torí pé wọ́n wà ní ìṣọ̀kan tó burú jù ní ẹ̀mí mọ́ fi lù wọ́n pa kíákíá. Ọlọ́run gan ó ọ̀nà ìṣọ̀kan pé kí ló sọ? Ẹ̀yin méjèèjì aṣíwájú fún ìṣọ̀kan báyìí. Ọlọ́run ló máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó ń fohùn bàbá àti ẹ̀mí àti ẹ ló máa ń fohùn ṣọ̀kan. Ẹ̀yin ṣe wá fohùn ṣọ̀kan tọ́lọ́ fi eradicate wọn pé ah, irú nǹkan báyìí ò gbọdọ̀ ṣẹlẹ̀, torí you know when two agree, Jésù náà ló sọ kó tó lọ, when two agree, so they agree in the negative ways, so God has no choice is to judge them right away. So ẹ tó fohùn ṣọ̀kan nú ohun tó bá tí ogun bàbá ń wí pé ẹ má jò ó ṣe é ṣe o, tí ogun ìyá náà ń wí pé ilé bàbá ẹ má jò ó ṣe é ṣe o, tí ogun ọ̀rẹ́ náà ń sọ pé ẹ má jò ó ṣe é ṣe, ẹ má jò ó rí mú, ogun tó lágbára ni o. Ọlọ́run kan máa wù pé ah, àfi kọ́lọ́run tú ìgbé kó má bèrè, kọ́lọ́run tú wọn ká ni o. Má Ọlọ́run tú wọn ká ni o. Olúwa bá mi tú wọn ká o. Ask the Lord to scatter them. Ọ̀yà pọ̀ orúkọ Jésù lọ́wọ́lọ́wọ́. Gbogbo agbára tó fọwọ́sowọ́pọ̀ lórí ìmẹ̀, àwọn èèyàn kan tó lo agbára wọn papọ̀, àwọn ìgbìmọ̀ òkùnkùn, àwọn ìgbìmọ̀ ìkà tí ò fẹ́ gbà, tó ní òní jẹ́ ń lọ, báwọn ò ní yànda, báwọn ò ní gbà, ẹ pọ orúkọ Jésù. Mándàlì àbàkó fúradà, Olúwa tú wọn ká lónìí, fi àrá ọ̀run tú wọn ká, orúkọ Jésù. Màtótótó líkàbáwú ṣàtàlábàkàbà. Ọlọ́run lánàá kó pọ orúkọ Jésù dáadáa.
Gbogbo alágbára tó fọwọ́sowọ́pọ̀ lórí ayé ẹ̀, wọ́n alágbára tó fọwọ́sowọ́pọ̀ lórí ọmọ mi o, pé kò ní ṣeé ṣe. Wọ́n alágbára tó fọwọ́sowọ́pọ̀ lórí ìrìn àjò mi. Anyone that join their power together for my downfall in life. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ai màkàrí pàórí ṣàìdá. Pọ orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I came out with a idea for everyone. Àwa tá a kì í ṣe àkíní yẹn. So mi sọ pé bóyá màá gbàdúrà sí mi sọ pé bóyá pé Olúwa ló sọ fún mi pé kẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ o. Pàkẹ́ pásítọ̀ sọ pé Olúwa ní ká máa ṣe bẹ́ẹ̀, mi sọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tó bá ṣe, tó bá gba wòlíì bí wòlíì á jèrè. Tó bá ti di every day of the day, ọjọ́ tó bá jẹ́ pé first day of the day, ọjọ́ kan, ṣé àfẹ́ nìkan. Tó bá ti di second day, ṣé àfẹ́yàn méjì. Tó bá di third day, ṣé àfẹ́yàn mẹ́ta. So as you obey this, ẹ rí ìyanu. Mi sọ pé Olúwa sọ pé ẹgbọ́n ò dáadáa o, ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ pé ohun tí mo sọ jáde yẹn, tó bá lè tẹ̀lé, akọ́ rí ìyanu Ọlọ́run. So that's how we're going to be doing. Tó bá jẹ́ ọjọ́ kan, the first day you work. Tó bá jẹ́ pé 30 days náà ni, wàá gbé fún 30 èèyàn náà ní ọjọ́ yẹn. Ṣé a agree àbí? Hallelujah. You need to share it. Aláti share. Kò sí kò the Lord Jehovah God is the one that will use your hand to work. So please do that. Kò ní kí n sọ pé èèyàn mẹ́rin márùn-ún. Just do it freely with all your heart. So now we agree, right? Okay. So the first day, ṣe àfihàn kan, má worry, èèyàn kan má. Ọjọ́ kejì, second day, if it's 2 day, ṣe àfihàn ọjọ́ èèyàn méjì. Ọjọ́ kẹta, mẹ́ta. Follow the day to share it. Tó bá jẹ́ 30 ni, 30 ni. Kò kú ó easy náà, kò sí nǹkan tó le náà. Lọ sórí Facebook rẹ, kó kàn tẹ 10 wọ́n á ní kó dẹ̀ ju kó máa wòrán tiẹ̀. Fìyókù lẹ̀ fún Jésù. Ẹni tí ó nídìí ẹ̀ yóò lọ kàn án jọ kan. Ẹ pọ orúkọ Jésù. Ẹ máa gbàdúrà lórí ẹ̀ later and I will pray on it. I'm saying it and I lẹ́ka wò pé ẹni tó bá tẹ̀lé bí àǹkà tẹ̀lé dánwò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Porúkọ Jésù dáadáa. Gbogbo ìgbìmọ̀ tó fọwọ́sowọ́pọ̀ lórí mi, ogun tó le ní tí táwọn yẹn bá fọwọ́sowọ́pọ̀, ogun tó ó lágbára gidi gan o. Ọlọ́run gan ọ̀nà ẹ̀. Ọlọ́run Ísírẹ́lì ó ọ̀nà ìfọwọ́sowọ́pọ̀ èèyàn, ìṣọ̀kan. Ah, Ọlọ́run gan wù, ah, ìṣọ̀kan rèé, ìṣọ̀kan rèé. Ọlọ́run ló máa ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ló, that's the principle of God, that's the attribute of God, unity, ìṣọ̀kan. Òun náà pé ẹ wà ní ìṣọ̀kan. Let it be. When Jesus prayed, he prayed for us, let it be one as we are one. Jésù, àdúrà tó gbà fáwọn ọmọ ẹ̀yìn yẹn, jẹ́ ká wà ní ìṣọ̀kan bí òun àti bàbá ṣe wà. So it's a powerful prayer. When God sees ibi tó ọ̀nà, even ọ̀tá ní í ṣe ọ́, tó bá rí i pé wọ́n ìkan gbà tí Ọlọ́run fẹ́ wó, tọ́lọ́run fẹ́ ilé ìṣọ́ Bábélì, gbà tí Ọlọ́run sọ̀kalẹ̀ tó rí gbogbo wọn, ẹ́ kí lélẹ̀, ohun tí ń bí ní ibi tí ń bí ń sọ ní A náà ń sọ. They are saying the same thing. Ọlọ́run sọ pé ẹni pé wọ́n wà ní ìṣọ̀kan, àbí nǹkan tó Bíbélì wa sọ kọ́ nìyẹn, pé Ọlọ́run ni pé ẹni pé wọ́n wà ní ìṣọ̀kan. Ohun tó ń sì ṣe, are they doing the right thing? They are doing the bad thing tí Ọlọ́run ò fẹ́. But Ọlọ́run wà pé okay, they are doing the bad thing, kí la lè ṣe sí wọn báyìí? Ìṣọ̀kan ló máa wà o. Okay, now wọ́n wá ti wá wà ní ìṣọ̀kan. Ó wá sọ fún wọn pé ẹ jẹ́ ká dèdè wọn rú o. Ẹ má sọ pé ìwọ náà ní kí wọn náà béèrè fún gbogbo alágbára tó dó tì mí, àwọn èèyàn kà tó fọwọ́sowọ́pọ̀ o lórí ọ̀rọ̀ mi o. Olúwa bá mi tú wọn ká. Olúwa dèdè wọn rú. Olúwa tú wọn ká. Ogun òdílé tó fọwọ́ pọ̀, ogun lé bàbá, ogun ọ̀rẹ́ tó tún bá tó ogun lé dàpọ̀, ogun àdúgbò tó tún dápọ̀ ogun lé dàpọ̀, gbogbo tó ń ti fohùn ṣọ̀kan lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ porúkọ Jésù. Máa kárí pórí ṣáìdà. Ó yá, ó yá, ẹni tó pọ̀ nípa agbára, ẹ bá ń tú wọn ká. Ogun ẹ bẹ ṣídà bàgàbàgàbà. Ó yá, lanu kó gbàdúrà. Olúwa tú wọn ká o. Olúwa bá mi tú wọn ká o. Ẹni mọ Ísírẹ́lì bá mi dèdè wọn rú. Ask the Lord to scatter them. Porúkọ Jésù dáadáa. Ask Jehovah God to scatter them. Somebody pray. Porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní kàtàlí bá kàpàràbà màsọ́tòtò lékelebo. Dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi sọ dọ́ọ̀ṣì lẹ́nu o. Kò ṣe dọ́ọ̀ṣì mo ń sọ, kò ṣe dọ́ọ̀ṣì mo ń sọ.
Yorùbá ni mi sọ. Hallelujah. Ìwọ náà mọ ibi tó ti wá. Ibi tó ti wá dìtámì ogun náà o. Ṣùgbọ́n agbára ká gbogbo, agbára Ọlọ́run wá ká gbogbo, kò sí ogun tí ò ká. Kò ẹni tó yàtọ̀ nìyẹn. Ogun ju ogun lọ, ìjà jùjà lọ. Bẹ́ẹ̀ ni, ogun ju ogun lọ. Ẹ ogun ju ogun. Ẹlòmíì kò yẹ pé ojú àlá ló ti ń fọ́ ní etí. Lójú ayé náà lọ́yìn ṣí ní àbàrà tó lágbára. Bẹ́ẹ̀ ni, arábìnrin kan wáyà tó bá da alẹ́ máa pè mí. Ẹ ẹ ti fẹ́ ṣú kí n gbàdúrà fún un. Kí ló dé? Nǹkan rìn. Hallelujah. Bó ti tó dé, ó ti tó. O ò ní rí nǹkan láyé. Alalẹ́ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ogun tí ń ṣìyàn ní, tí ń fúnyàn ní àbá tó le. Gbà kan gbì, gbà kan gbé yẹ̀wò. Hallelujah. Bẹ́ẹ̀ ni, ogun jogun lọ o, ìjà jùjà lọ. Ànípò orúkọ Jésù dáadáa. Alágbára tó fọwọ́sowọ́pọ̀ lórí ayé mi sẹ́ tán láwọn ò ní gbà kí n tẹ̀síwájú. O ti sáré kiri, o ti sá sọ̀tún. Ọlọ́run gan wò wọ́n ni pé ìṣọ̀kan yẹn lágbára, ìṣọ̀kan yẹn lágbára, ìṣọ̀kan yẹn lágbára lórí ọmọ yìí o. Ogun àwọn ohun tó ń sọ ló ń sọ ni pé kí ló wí? Ẹ má jò ó ṣe ṣe. Kí ni ìwọ náà sọ? Ẹ má jò ó ṣe ṣe. Ogun lé bàbá ńkọ́? Ẹ má jò ó ṣe ṣe. Ogun àdúgbò ńkọ́? Ẹ má jò ó lọ o. Ọlọ́run gan wò pé kí lẹ fẹ́ kí wọ́n á ṣe? Ìṣọ̀kan lẹ́wà yìí náà lórí ọmọ yìí. Ìwọ ni kò wá pé Ọlọ́run tó dá ẹ pé má wò wọ́n ràn, bá ń tú wọn ká. Olúwa, má wò wọ́n níran, bá ń fọ́ wọn tútù. Kí kàlábà ṣékèlè bòkò bárabà màsúndò bilẹ̀kẹ̀tẹ̀kẹ̀bẹ̀rẹ̀ wáyáyáyá màsọ́tòlìkòtò làbò. Ẹni tó sọ pé òun ò ní gbẹbọ lórí rẹ, ẹni tó lóun ò ní gba ẹbọ, tó kò sí kan tó rù tó òun ò ní gbà pé wàá wà bó ṣe wà ní. Ẹ pọ orúkọ Jésù. Ai mákàrí Paul ṣáìrà. Ẹni tó daṣọ bo ayé rẹ sẹ́, ó yẹ nìkan gbàdúrà. Ai makali pakasata. Ogun ẹ̀jẹ̀ tí ń da ayé mi tó mú ayé mi dání. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ogun ẹ̀jẹ̀ tí ń mú ayé mi mọ́lẹ̀. Mọ́lẹ̀ Paul ṣáìrà máa ń lo pẹ́ńdẹ́ kẹtẹkẹbọ̀. Ogun ẹ̀jẹ̀ tó lóun ò ní gbà. Ogun ẹ̀jẹ̀ tó lóun ò ní gbà. Ogun ẹ̀jẹ̀ tó lóun ò ní gbà. Ogun tó lóun ò jẹ̀mí là kẹ́yìn ni. Olúwa bá ń ṣe. Olúwa bá ń ṣe. Gbogbo alágbá tí ń fara ní ọ. Gbogbo tí ń fara ní ayé rẹ sẹ́. Olúwa ṣẹ́ ogun tó dúró tì mí tọmọtọmọ. Olúwa ṣẹ́ ogun tó dúró tì mí tilétilé. Ogun tó lóun ò rẹ̀ yín mi ni. Ogun tó lóun ò rẹ̀ yín àwọn ọmọ mi ni. Ọmọ náà ńlá ni kò gbàdúrà. Olúwa ṣẹ́. Olúwa ṣẹ́. Olúwa ṣẹ́. Ogun náà jọ wọlẹ̀. Ogun tó fẹ́ fàyè gbà mí. Ogun tí ò fẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Ogun tí ń darí ayé mi padà sẹ́yìn. Wọ́n ń gbé wá, wọ́n ń dá padà. Wọ́n ń gbé wá, wọ́n ń dá padà. Wọ́n ń gbé wá, wọ́n ń dá padà. Lípa róbá bá wọ́n sátánàbà. Wọ́n ń gbére ayé rẹ̀ wá, wọ́n ń dá padà. Ogun tí ń darí ayé mi padà. Ogun tí ń dá ògo mi padà. Ogun tí ò fẹ́ kó tàn. Can somebody lift your voice and pray? The Lord God of heaven to give you the victory over every battle of life. Lọ́wọ́ ẹ̀mí kẹ́mi ènìyàn. Lọ́wọ́ agbára kagbára. Èyí tó fi ìmọ̀ ṣọ̀kan. Èyí tó fi ìmọ̀ ṣọ̀kan lórí mi. Orúkọ Jésù bá ń dèdè wọn rú. Olúwa tú wọn ká. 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 Ogun tí ò fẹ́ fà yìí. Let God scatter them. Arise, O God. Let the enemy be scattered. Òtọ́ ló ń bèrè. Let your enemy be. Olúwa dìde kí àwọn ọ̀rẹ́ kó tú àwọn òtọ́ sọ kábíyèrè ra. Ó ní kó Olúwa kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Ó ṣàká. Gbọ́àdúà lórúkọ Jésù Kristi. Olúwa ṣebí nǹkan tí bẹ́ẹ̀ sọnù. Arise, O God, let your enemy be scattered. Tú wọn ká. Wọ́n gbìmọ̀ ní. Bá ń tú wọn ká. Wọ́n gbèrò rẹ̀ ní. Bá ń tú wọn ká. Ayé ayé ogun ni. Bẹ́ẹ̀ gan náà confirm ẹ̀. Confirm ni. Confirm ni Bíbélì ṣe. Ó confirm rẹ̀ lálálá. Pé ayé yìí ayé ogun ni. Jésù gbà tó lọ, ó ní ẹ rí ìpọ́njú o. Ó sọ pé mèdèmédè ló jẹ. Pé ó mọ ọmọ méèkì, ó mọ jẹ búrẹ́dì ni. Òun gangan ò sọ bẹ́ẹ̀. Pé inú ayé yìí gbà kan sí kan ni o. Ó ní ṣùgbọ́n nǹkan tó wá sọ, ó ní ẹ tújú ká. Má ronú pé mo sọ pé inú ayé ẹ rogun o. Ṣùgbọ́n ronú tí mo wá sọ kẹ́yìn pé ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé fún ọ ni. Lẹ́wọ̀n tó bá mọ̀ pé òun tó ṣẹ́gun ni o.
Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé Jésù ti ṣẹ́gun fún un. Ẹlòmíì abógun rẹ̀ kú ni. Ò ní bá tiẹ̀ kú. Ṣàmì dáadáa. Ogun ayé rẹ̀ ò ní borí rẹ̀. Ayé rẹ̀ ò ní yànyàn kúnyàn. Wọ́n ní Ọlọ́run ló yàn fún ọ. Ọlọ́run ò yànyàn kúnyàn fún ọ. Ọ̀tá tó fẹ́ yàn fún ọ, kọ́lọ́run kó bẹ́ yí dànù. Pé ẹ ohun táyànmọ́ rẹ̀ yàn ni. Ọlọ́run ò yàn kúnyàn mọ́ fún ọ o. Olóhùn létò rere fún ọ. Ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, ọmọ, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi, óyá óyá, ṣẹ́gun fún mi o, bàbá. Óyá óyá, ṣẹ́gun fún mi o, ọmọ, ṣẹ́gun fún mi. Bàbá, ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi, ask the Lord to give you victory. Ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, ọmọ, ṣẹ́gun fún mi. Óyá óyá, ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi, óyá óyá, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, ọmọ, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́. Ogun ayé rẹ kó parẹ́ pátápátá. Ogun tó fẹ́ jáyé rẹ sí òwò. Ogun tó fẹ́ fàyè gbáyé rẹ tọmọtọmọ. Ogun tó fẹ́ kó lọ fi àlàáfíà lò gbà. Ogun tó fẹ́ mú ìkorò wá sínú ayé ẹni o. Bàbá, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, ọmọ, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun ogun tó ń jọ́nà mọ́ ọ, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun. Ai màkàdàyà, ṣẹ́gun fún mi o, ọmọ, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Ó yá, ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Ó yá ó yá, ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Ó yá ó yá, ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Ẹ porúkọ, ẹ jẹ́ kí ayé mi mọ àlàáfíà. Ẹ jẹ́ kí ayé mi mọ̀ rọrùn. Ẹ má jẹ́ ń gbé ayé nú yà. Ẹ jẹ́ kí ayé mi mọ ògo. Kó mọ̀ jẹ́ pé nǹkan táyé rẹ wá mà ló mọ̀ nìyẹn nìkan. Jẹ́ kó kókó náà rí ayọ̀ láyé. Olúwa, bá mi ṣẹ́ ogun tó yí mi ká. Bámbà bámbà má wọn jẹ́. Gbogbo alágbára tí ò fẹ́ gbà fún ọ. Wà á débẹ̀, wọn ní kò sí nǹkan tó ṣe ọ. Ẹ wà á tún kan tún dè kan, nǹkan tún dìde. Wà á sọ pé eléyìí ló fẹ́ ṣe má tún náà ò gbà fún ẹ o. Àní sàwọn ò fìyà jẹ ayé rẹ ni. Ẹ porúkọ Jésù, ogun ìrántí ń da ayé mi o. Kókù díẹ̀ kí gbogbo nǹkan bá ṣe gbogbo àtúndàrú. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Ọlọ́run jọ̀ọ́, bá ń ṣẹ́gun tó yí mi ká o. Àwọn èèyàn kàtí ń fọ̀rọ̀ mi lọ kiri. Àwọn èèyàn kàtó láwọn ò ní gbà. Àwọn èèyàn pé ìṣubú mi làwọn fẹ́ rí. Àwọn èèyàn kàtó pé ìṣubú àwọn ọmọ mi ni. Alágbá tó lóun ó fìyà jẹ mí. Alágbá tó lóun ó bá yé mi kanlẹ̀. Ẹ porúkọ Jésù. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀, ọkàn èèyàn burú jáì. Èèyàn máa rẹ́rìn sí ọba yẹ. Àǹtí mi, àǹtí mi, ó sì ń bẹ́ náà máa àǹtí rẹ̀. Ai màkàrí pọ́rí sáírà. Àǹtí mi, àǹtí mi, yìí pèrèdòkò pílẹ̀ kẹ̀jẹ̀kẹ̀jẹ̀. Bọ̀dá mi, bọ̀dá mi, ó sì wò kí bọ̀dá rẹ̀ ṣubú. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ porúkọ Jésù. Máa ń dìrì boko párò bàdá. Sọ fún Ọlọ́run alààyè, bá ń ṣẹ́gun tó yí mi ká. Lord, give me the victory. Ní àárọ̀ yìí ni o. Ẹ gbé ìṣẹ́gun lé mi lọ́wọ́. Ẹ jẹ́ ń borí ogun. Ẹ jẹ́ ń borí ìjà ènìyàn yìí. Ẹ jẹ́ ń borí ogun. Ẹ bá ń dèdè wọ́rú.
Father, scatter them. Mo fẹ́ ní òmìnira láyé o. Mo fẹ́ ní òmìnira láyé. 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 Makali abakasata. Mando brando ko plekatekada. Mansoto horo bakatagaba. Mansoto prende ketego. Manso prende ketegabo. Manso kotokoba. Ogun mi ò gbúdọ̀ borí mi o. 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 Ogun mi ò gbúdọ̀ gbé mi sálẹ̀ o. Ọ̀tá ò gbúdọ̀ borí mi. Báyé ṣe rò mọ́jò rí bẹ́ẹ̀ o. Porúkọ Jésù, gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo mọ nǹkan díẹ̀ tí mo mọ nǹkan díẹ̀ tí mo bá ń sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo mọ̀ pé ayé rẹ ní ìdádúà, ayé mi náà ní ìdádúà. Nǹkan kan kò come easy. Mo ti rí nǹkan tó yẹ pé kó tó ṣẹlẹ̀ rí, tó yẹ pé kò wọ́n yọ kankan, wọ́n yọ méjì kú mbẹ́. Bó ṣe gbé ẹni yẹn báṣabàṣa ni wọn. Bẹ́ẹ̀ ni ogun rẹ̀, ogun bó ṣe ṣẹlẹ̀, kò wọ́n yọ wọ́n kankan, bẹ́ẹ̀ gẹ́lẹ́ báyìí ló ṣẹlẹ̀. Kò wọ́n ní pé wọ́n yọ kankan bẹ̀. Wọ́n sọ pé ẹ̀rù Ọlọ́run bà mí. Bẹ́ẹ̀ ni pé nǹkan ń bẹ, bá sọ pé nǹkan ń bẹ, mo mọ̀ nǹkan tí mo ń sọ o. Ní pé ọ̀rọ̀ ẹnu pé just talking, just talking, just talking. No, it's not just talking, it's just saying what is happening. Kò wọ́n yọ nǹkan pé nǹkan báyìí ní báyìí bó ṣe máa lọ rèé. Wọ́n dẹ̀ yọ, wọ́n yọ kọ́ bọ̀. Pàtó ṣẹlẹ̀ pé ah ah ah, arábìnrin kan fẹ́ ṣe nǹkan mọ́ ní ah, nǹkan tó fẹ́ lọ ṣe yìí, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ẹ̀ẹ́dẹ̀ wí bẹ́ẹ̀ o, ẹ̀ẹ́dẹ̀ sọ bẹ́ẹ̀. Èmi kọ́, èmi ò mọ nǹkan mo, èmi gan mi ìríra mi. Gbàtẹ́ni alágbára bá fọhùn, èmi gan ìríra mi, èmi kẹ̀mí mi mo lè sọ̀rọ̀, èmi ṣé mi mo rí ọ̀la náà. Èmi gan ìrọ̀lá báwo lọ́la nǹkan ẹ̀ mọ́. Ṣùgbọ́n tí alágbára yẹn bá ti fọhùn, ẹ olórọ̀la ló mọ gbogbo ló mọ̀. Bá dẹ̀ ti fọhùn báyìí, kó máa wò ní, kó gbọ́wọ́lé, kó máa wò bí tó yí sí. Àní ẹ porúkọ Jésù sẹ́. Ogun tó ṣí aṣọ hàn ayé mi o, ẹnìkan mò ń bẹ wí o. Ogun tó ṣí aṣọ hàn mí, aṣọ tó ṣí ìwòwò ayé hàn ọ́. Mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ ọ báyìí o. Ogun tó ṣí aṣọ tó ṣí ìwòwò hàn ọ́. Lórúkọ Jésù, Olúwa ṣẹ́ ogun náà. Olúwa ṣẹ́ ogun náà. Ẹni tó bẹ̀, tó bẹ̀lẹ́bẹ̀ títí tí ò gbà, mo rí pé òun yí lẹ̀. Ẹnìkan wà níbi tí mò ń bẹ́ sọ̀rọ̀ báyìí o. Mo rí pé òun bẹ ní yìí, kò gbà, kò tí ì gbà up till now. Ó bẹ́, nǹkan ṣẹlẹ̀, ó dẹ̀ lọ bẹ́ pé ẹ dáríjì mi, kò gbà, kò dáríjì ọ́. Ẹ o, ẹn tó ṣíwòwò ayé hàn ọ́, lórúkọ Jésù, míntaru saka fúradàkàtà, ẹn tó ṣí ìwòwò hàn ọ́, lórúkọ Jésù, màtálí abakuṣe tẹlẹbùkàpá, ó yá ṣẹ́gun fún mi lónìí. Orúkọ Jésù dáadáa, ìkàtàlíboko parabata. Ask the Lord to give you victory. Ẹ gbé ìṣẹ́gun lé mi lọ́wọ́ o. Ẹ fún mi ní ìṣẹ́gun fọwọn agbára jáde. I need that victory. Èmi fẹ́ ìṣẹ́gun. Kí kàtólì àbàkàbà kí n lè borí bó ṣàfọ̀rọ̀ ayé mi lọ bàbá. Andalabakopa. Ẹ má jẹ́ kí ìpinnu ọ̀tá ṣẹ lórí mi. Ẹ má jẹ́ kí ọ̀tá rò bẹ́ẹ̀. Don't let their ways come to pass. Don't let their thought come to pass over my life. Don't let their will come to pass. Ẹ má jẹ́ kí ìmọ̀ ọ̀tá ṣẹ lórí mi. Ẹ porúkọ Jésù. Ẹ má jẹ́ kí ìmọ̀ òkùnkùn borí mi ṣẹ́. Ẹ má jọ̀ ń yọ̀ mẹ́. Má wò mí ràn kí ìyà jẹ mí o. Ẹ porúkọ Jésù. Má wò mí ràn sẹ́. Ẹ porúkọ Jésù. Má wò mí ràn kógun ayé borí mi. Má wò mí ràn kí ayé yọ̀ mí lórí ọmọ mi gbogbo. Somebody, can you pray? Ìjẹ́ ò lè gbàdúrà? Màkàlì àbàkàfàlìà. O ò lè ṣògùn òtún lè gbàdúrà. Ó yá, kí ló fẹ́ gbà? Pàórùtà kátàlíbọ̀. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Ẹni tó ń wo ayé rẹ̀ ràn yóò bàjẹ́ kó bá dá. Ẹni tó dákẹ́ pé ẹ jẹ́ kí ó ti ṣe títí, èèyàn lè wo ayé ẹ̀ ràn. Ọ̀tá ò ń dáríjì yàn, wọ́n fìyàn lẹ̀ o. A ṣe fìyà jẹ tó ẹ fílẹ̀ níbo láéláyé. Ọ̀tá ò ń fìyàn lẹ̀ pé a ti ṣe láà, a ti dààmú ètò, please, ó ti ń jìyà àti joy. Oh please, just let her go. Oh, let her níbo. Ọ̀tá ò ń fìyàn lẹ̀ o. Ìwọ ló máa jára rẹ gbà. Kò bá máa bàjẹ́ lọ kó kú kékeré má ti àníṣe àní a máa ṣe tẹ́pẹ́, ó máa gbà káyìn ní ẹ filẹ̀. Sátánì ò ń dáríjì yàn. Ní ibo ló ti ń dáríjì yàn? Báwọn fìyà jẹ tó àwọn ti bá tiẹ̀ jẹ́, ẹ filẹ̀. Kí ló tó wá kù báyìí? Kò lè ṣe nǹkan kan mọ́. Leave her alone. Níbo? As long tẹni ẹ bá mí, ọ̀tá òun fìyàn lẹ̀. Tí ẹ bá ti mí, kò ní fìyàn lẹ̀. Ó mọ̀ pé tó bá mí, ìrètí ń bẹ fún ẹ. As long tó bá wà láàyè tó mí o, tó mí, tí mímí rẹ̀ ń bẹ, tó ṣe mí, that you are still breathing, you have breath of God in you. O ṣe alive nínú ẹ, there's life in you. Ọ̀tá ò ní fi ẹ́ lẹ̀, kò ń fìyàn lẹ̀. Ó mọ̀ pé ẹni tó mí yẹn, nǹkan ṣì lè yí padà fún ó mọ̀ bẹ́ẹ̀. So kò ń fìyàn lẹ̀ pé ẹ filẹ̀, bó ti jìyà tó, wọ́n ti ṣe báṣabàṣa, kò sí ẹni tó máa fẹ́ mọ́ láyé ẹ̀, ẹ filẹ̀. Ó mọ̀ pé tó bá mí, nǹkan lè yí padà. Ó mọ̀ tó bá mí, ohun tó bá wọn ti bàjẹ́ yẹn, ọ̀run lè dá padà. Ó mọ̀ pé Ọlọ́run sì lè ṣe gbogbo ẹ̀ di ààyè. Ó mọ̀ bẹ́ẹ̀. So kò ní kò ń fìyàn lẹ̀. Ìwọ ló máa jára ẹ̀ gbà. Wọ́n ló pẹ́ tó ní ọ, wọ́n ló bẹ́ tó ní ọ bọ́ ọ sọ, wọ́n ló pẹ́ tó dẹ́ ẹ pé àníṣe má wo ayé mìíràn kí èṣù bàjẹ́ o. Olúwa, má wò mìíràn kí èṣù bà tèmi jẹ́ o. Má wò mìíràn kí èṣù yí ayé mi dànù. Má wò mìíràn kí ọ̀tá yọ ayé mi o. Ẹ porúkọ Jésù. Ogun àrọ́mọbí, má wò mìíràn. Ogun àìrọ́kọ, má wò bàbá bàbá mi o. Má sọ tó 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 líkẹ́rẹ́ bó kápáyàbá. Porúkọ Jésù. Bàbá mi, my father, pè dáadáa. Bàbá mi, má wò mìíràn kí ọ̀tá yọ̀ mí. Má wò mìíràn kí tèmi bàjẹ́. Mo Olúwa dá sí. Lord, intervene. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Porúkọ Jésù. Má dákẹ́ nítorí tèmi. Porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Porúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá. Porúkọ Jésù dáadáa. Porúkọ Jésù dáadáa. Olúwa wo má wò mìíràn. Ask the Lord to intervene concerning your life. Ask the Lord to step in concerning your marriage. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Má wò mìíràn. Mo ké pè ọ́, ní ẹni tó bá ké pè ọ́. Ó ní ẹni tó bá ké pè Olúwa la ó gbàlà. Olúwa gbà mí là. Èmi ó là. Olúwa wò mí sàn. Èmi ó sàn. Olúwa tú mi sílẹ̀. Ayé mi ó gbà tú sílẹ̀. Ní orúkọ Jésù. Olúwa kó gbọ́ ọ́ là. Kó là lónìí o. Olúwa kó wò ọ́ sàn. Káyé rẹ kó sàn. Olúwa kó já ń dè. Gbogbo èdè kó já. Olúwa kó gbọ́ ọ́. Ní orúkọ Jésù. Ìwọ sàn. Àní ìwọ sàn. Ìwọ là. Màkàlì bàkàbàdàbà. Lórúkọ Jésù. Mo ní kí Olúwa kó gbọ́. Kó gbọ́ tọmọtọmọ. Kó gbọ́ tilétilé. Kó gbọ́ tẹbítara. Ní orúkọ Jésù. Mo ní wàá sàn. Mo ní kó Olúwa kó wò ọ́ sàn. Wàá sàn. Mo ní kó Olúwa kó gbọ́ ọ́ là. Wàá là. Ní orúkọ Jésù. Let God heal you. You shall believe. Let God save you. Our life shall be saved. Somebody pray that Lord God of heaven to heal you. Olúwa wò mí sàn, màá sàn o. Olúwa wò mí sàn o, màá sàn o. Olúwa wò mí sàn o, màá sàn o. Olúwa gbà mí là o, màá là o. Olúwa wò mí sàn o, màá sàn o. Pé Jésù dáadáa. Ankatoliaba. Orúkọ Jésù. Màtótólikaba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹnìkan tí bá ti gbàdúrà ẹ̀ fún wa, kó sàmì ẹ̀, kó milẹ̀ dòdòdòdó lórúkọ Jésù ti Násárẹ́tì. Bá ti gbàdúrà fún kó sàmì, gbogbo ohun tí ayé gbé pamọ́ fún ọ pé kó má rí láyé, ọ̀run kó bẹ́ẹ̀ wá jáde o. Àmín. Sàmì dáadáa. Láìpẹ́ láì jìnnà, ohun tí ayé gbé pamọ́ fún ọ, táyé ní kó má rí, with everything that the enemy have hide from you, Every hidden glory. Gbogbo ohun tí ayé gbé pamọ́ fún ọ pé kó wọ́n rí. Ohun àmúṣògo àti ohun àmúṣẹwà rẹ láyé. Táyé ní pé ó gbé pamọ́, ẹ má jò orí o. Ẹ má jẹ́ kójú rẹ̀ kàn. Ẹ má jò débẹ̀ láyé. Ohun tí ayé gbé pamọ́, èyí tó wá sọ ọ́ di aláìní, èyí tó tójú ọ sínú kò tó wà yìí. Lórúkọ Jésù, ọ̀run kó wá jáde. Àmín. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run alààyè, ní orúkọ Jésù, ẹ lọ wá láwárí. Àmín. Ohun tí ayé gbé pamọ́ fún ọ pé kó o mọ̀ rí, ní orúkọ Jésù, ó yá kí Ọlọ́run kó wá jáde. Àmín. Ṣàmì dáadáa. Àmín. Ṣàmì dáadáa. Àmín. Ohun tí ayé gbé pamọ́ fún àwọn ọmọ rẹ gbogbo, ìkàlàbàbò kàpàràbàṣà límprendoko prandakẹtẹ, ọ̀run kó wárí, kó bá láàánú pàdé. Ó bá pàdé. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbé aláàánú dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá sẹ́. Gbé aláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n ró lóore, kí n wẹ̀yìn wò, kí n ró lóore, àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Gbé aláàánú dìde fún mi o. Óyá, óyá, óyá o. Gbé aláàánú dìde fún mi, bàbá sẹ́. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá o. Gbé aláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n ró lóore, kí n wẹ̀yìn wò, kí n ró lóore, àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Gbé aláàánú dìde fún mi o. Ọwọ́ rẹ dàsẹ́. Aláàánú tí ayé rẹ ń wá o. Kó báyé rẹ pàdé kóṣù tó parí. Olùrànlọ́wọ́ ayé rẹ sá. Ẹni tó fà lọ́wọ́ sókè. Ẹni tó mú rere ọ lọ́wọ́. Ẹni tí ọ̀run ti rán kó wá lómijé rẹ nù. Ní gbogbo ọ̀nà kó wọ́ rí. Kó rìnà kóre kiri ayé rẹ sá. Lórí ọmọ o, lórí aya, lórí ọkọ. Óyá óyá. Gbé aláàánú dìde fún mi, bàbá sẹ́. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá o. Gbé aláàánú dìde fún mi o, bàbá. Kí n wo wájú, kí n ró lóore, kí n wẹ̀yìn wò, kí n ró lóore, àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Gbé aláàánú dìde fún mi o. Óyá, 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 óyá o. Gbé aláàánú dìde fún mi o, bàbá mi. Gbé aláàánú dìde fún mi o. Óyá, óyá. Gbé aláàánú dìde fún mi o. Óyá, óyá. Gbé aláàánú dìde. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Gbé aláàánú dìde fún mi o. Ó yàtọ̀ fún Jésù. Gbé aláàánú dìde fún mi o. Ó yá, gbé jáde. Gbé aláàánú dìde láàrin ẹbí, lórílẹ̀‐èdè yìí. Gbé aláàánú dìde. Ọwọ́ rẹ kó kàn ó, bàbá mímọ́. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi o. Mi ní pẹ́ sórí ọ̀fẹ́, máa sórí ọ̀fẹ́ nísìn. Ohun tí ayé fi ṣe pàṣípàrọ̀ nú ayé ẹ. Whatever thing that enemy have exchanged. Ohun tí ayé fi ṣe pàṣípàrọ̀ nínú ayé rẹ. Lórúkọ ohun tó jẹ́ tiẹ̀, kí Ọlọ́run kó lọ gbà wá. Àmín. Ohun tí ayé fi ṣe pàṣípàrọ̀ nínú ayé ẹ pé wọ́n mú èlé wá, wọ́n gba eléyìí.
Lórúkọ Jésù, kí Ọlọ́run kó gba tiẹ̀ padà fún ìwọ. Àmín. Ohun tán wá gbé fún ìwọ pé kí ìwọ gbà tí ò ń ṣe tìwọ, kí Ọlọ́run kó gbà á lọ́wọ́ ẹ lónìí. Àmín. With everything that is not yours, ohun tí ò ń ṣe tiẹ̀, èyí táyé gbé fún ìwọ, tó gbé lé ọ lọ́wọ́, tó fi ṣe pàṣípààrọ̀ pé ìwọ gba eléyìí, ìwọ mú eléyìí wá. Lórúkọ Jésù, ohun tó jẹ́ tiẹ̀, kọ́lọ́run lọ gbà kó gbé lé ọ lọ́wọ́ padà. Àmín. Ohun tó wá gbé fún ẹ tí ò ń ṣe tiẹ̀, lórúkọ Jésù, kí Ọlọ́run kó gbà. Àmín. Májẹ̀mú tó sopọ̀ mí kàlíàbò sájà, every covenant over your life, èyí tó di ayé ẹ mọ́lẹ̀ pé tí o kò ṣeé ṣe o, májẹ̀mú yìí kó bàjẹ́. Àmín. Májẹ̀mú tó ń fọhùn yìí, every covenant máa sọ tótólí kábàkábà rìpẹ́tọ́kọ prandakada, gbogbo májẹ̀mú tó ń fọhùn yìí, ó yá kó parẹ́ pátá. Àmín. Ní orúkọ Jésù, májẹ̀mú tó ń fọhùn lórí ayé ẹ, ní orúkọ Jésù, èyí tó lòdì, májẹ̀mú adáyé ẹni dúró, má rohun rere ṣe, má rohun rere gbà, májẹ̀mú má débẹ̀, má kọjá síbi ohun rere, má tẹ̀gbẹ́, má rẹ̀gbẹ́, gbogbo májẹ̀mú náà lórúkọ Jésù, ó yá kó wọlẹ̀. Àmín. Màkàlí àbáwò ṣàtò blẹ̀kẹ̀tẹ̀, gbogbo májẹ̀mú náà, májẹ̀mú tí ń yíre dànù, májẹ̀mú tí ń jíre gbé, májẹ̀mú tí ń báre jẹ́, májẹ̀mú tí ń gbére sálẹ̀, ní orúkọ Jésù, ó yá kó wọlẹ̀. Àmín. Kó wọlẹ̀. Àmín. Kó wọlẹ̀. Àmín. Kó wọlẹ̀. Àmín. Lórúkọ Jésù, kó wọlẹ̀. Àmín. Májẹ̀mú àdènà ayé ẹni ó makali abọkọpálíà, májẹ̀mú ìdíwọ́, májẹ̀mú ìdènà, má tẹ̀gbẹ́, má rọrùn mú, ní orúkọ Jésù, lórí ayé ẹni lónìí, kó bàjẹ́. Àmín. Ṣàbẹ̀rẹ̀. Àmín. Kólúwa kó yí dànù. Àmín. Kó bọ́ lọ́wọ́ májẹ̀mú yẹn. Àmín. Kó bọ́ lọ́wọ́ májẹ̀mú yẹn. Àmín. Ayé rẹ kó gba ìtúsílẹ̀. Àmín. Ayé rẹ kó mọ òmìnira. As on today, let your life begin to experience liberty, freedom in every areas of life. Ayé rẹ kó mọ ògo. Ayé rẹ kó mọ ìrọ̀rùn. Ayé rẹ kó mọ ògo. Ayé rẹ kó mọ ìrọ̀rùn. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Kọ́lọ́run kó jà fún ọ. Olùgbèjà kó jà fún ọ. Olùgbèjà kó jà fún ọ. Ẹ̀ṣẹ̀ rẹ á fi jì lónìí. Olúwa fi ẹ̀ṣẹ̀ rẹ jì. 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 Ẹ̀jẹ̀ Jésù bu ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ó dẹni ìdáláre. Ó dẹni ìṣelógo. Ó dẹni ìdáláre. Ìyanu kó ṣẹlẹ̀ fún ọ. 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 K'Olúwa kó darapọ̀ mọ́ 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 ọ. Ní orúkọ Jésù, oore kó bá ayé rẹ pàdé. Oore kó wọnú ayé rẹ lọ. Kọ́lọ́run kó ṣe ọ́ lógo. Kó jẹ́ ènìyàn láyé. Kínú rẹ kó dùn. Ọkàn rẹ kó balẹ̀. Torí pé wọnú àdúrà yìí wá. K'Olúwa kó ṣe ọ́ lógo. Ọlọ́run kó yọjú sí ọ. Ọ̀nà kálí àbọ̀ ṣàkáfra dàkàtà. Ọ̀run kó yọjú sí ọ. Ní orúkọ Jésù, kó gbé ọgbẹ́ ẹkún rẹ lónìí. Kó rí tiẹ̀ ṣe. Nínú àdúrà yìí, kó rí tiẹ̀ gbà. Kò ní burú, kò ní bàjẹ́, ò ní bakú. Ní orúkọ Jésù, kó rí tiẹ̀ ṣe bẹ̀. Nínú àdúrà yìí, kó rí tiẹ̀ ṣe. K'Olúwa kó dìde sógun ayé ẹ lónìí. O mú kó lè àgàbà. Mo ní kí Olúwa kó dìde sí ogun ayé rẹ. Mo ní kí Olúwa kó dìde sí ogun ayé rẹ. Ọ̀run kó gbé ọ níjà. Kán jà fún ọ. Kó bẹ jàjà ìṣẹ́gun. Ní orúkọ Jésù, kó yè, kó yè, kó gbénu ayé ṣe rere, kó gbénu ayé ríre, kó rí, kó gbénu ayé ṣe rere, kó gbénu ayé ríre. Ò ní mọ̀yà, ò ní mẹ̀tẹ́, ò ní mẹ̀gàn, ò ní mọ̀yà, ò ní mẹ̀tẹ́, ò ní mẹ̀gàn. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, mo sọ tàṣẹ tàṣẹ ni, àṣẹ tí ń bẹnu ọ̀rọ̀ rẹ̀. Mo sọ ní ohùn Olúwa lónìí, gbogbo ẹnikẹ́ni tó wà ní ìdè, ìdè àrọ́mọbí ni, àìrọ́kọ ni, àìríṣẹ́ ni, àìráṣeyọrí ni, ìdèkídè tó bá jẹ́ tó gbé wọnú àdúrà yìí, kò gbúdọ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run o, àkókò yìí tó, ẹ bá ń léde ayé wọn mú, kẹsì bá ń fún wọn ní ìṣẹ́gun. Gbogbo ẹni tí ń bẹnu ìdè, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù tí Násárẹ́tì, ó yẹ gba ìtúsílẹ̀. Ní orúkọ Jésù tí Násárẹ́tì, ọmọ Ọlọ́run alààyè, ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Ní orúkọ Jésù,
Ní orúkọ Jésù ti Násárẹ́tì, ọmọ Ọlọ́run alààyè, ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Ayé yín kó mọ òmìnira. Bó ṣe ń lọ ní òmìnira ni kó máa lọ o, ní òtúsílẹ̀ ni kó máa lọ. Go in the liberty of God. Ọ̀tá ò ní mú ọ lẹ́rú mọ́ ní orúkọ Jésù. Ọ̀tá ò ní mú ayé rẹ lẹ́rú mọ́. Lọ ní òmìnira yìí, lọ ní ògo yìí, lọ ṣe rere. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Sàmì dáadáa. Àmín. Sàmì dáadáa. Àmín lórúkọ Jésù. And we already agree. Lẹ́kọ̀ọ́ wá gbàdúrà fún ọ. Every day you share according to the number of the day. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, ó ní ẹni tó bá gbọ́ràn yóò jèrè gbọ́ràn. Ẹni tó bá ti ṣe, Olúwa bá mi yà wọ́n lẹ́nu. Mo sọ, ẹni tó bá ti ṣe kinní ẹ̀, bá ti ń ṣe, jẹ́ ká máa rí ìyanu. Bá ń fi àmì ńlá hàn wọ́n tó bá ti ṣe bẹ́ẹ̀, a jọ agree ni. Lórúkọ Jésù, ṣìyanu ayé wọn, bá mi dá wọn lóhùn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín. Tó wáyé pé the first day, share it one time; second day, share it twice; third day, share it third people, three people; fourth day, just follow the days like that. Yẹ ká wò nǹkan tọ́lọ́run á ṣe. Ah, pastor fẹ́ ṣe wọ́n ṣáà dán òkú wò náà pé máa tẹ̀ ṣe náà, máa tẹ̀ dán kíní wò. Hallelujah. Kò wá dán òkú sọ pé ó kè jẹ́ kí n kàn rí àmì ńlá. Dán wò ní bíbélì ká dán wò. Ìbéèrè náà ní ká dán wò. Taste, test and see. Taste and see and see the Lord is good. Fi sẹ́nu wò kó wò náà. Kó gbà yẹ̀ wò. Hallelujah. Agbára Ọlọ́run, àdúrà tẹ̀síwájú láàárọ̀ yìí. And Jehovah God will strengthen us. And Saturday, mo ronú Saturday ní ó gbé àmì ní ráyè ní Saturday morning, ṣùgbọ́n mo wá ń wò ó, Ọlọ́run bá fún mi lórí ọ̀fẹ́, maybe I will come. Ọlọ́run bá fún mi lórí ọ̀fẹ́, bí a máa lè wà ní bóyá lálẹ́, lóru ní ilé ọ̀ ní ọ̀la, ìrọ̀lẹ́ ọ̀la. Ìkànnì méjèèjì máa wò ó bó ṣe bá ṣe rí ọ̀ lálẹ́ ẹ̀ ṣe kí n lè make up fún. Yes, ó lè jẹ́ òru ọ̀ ká máa wò náà ṣá, but Saturday morning mi ní wà níbí. So ẹ kàn sọ fún àwọn Saturday morning, by God's grace. I have a program ahead of me. Hallelujah. Praise the Lord. And because if I say maybe if I want to do, I probably just like it on the street. Hallelujah. I don't know yet, but let's see. But on tomorrow, tàbí kó jẹ́ ọ̀la, tàbí kó jẹ́ alẹ́ Friday mọ́jú Saturday, bóyá bí àkókò báyìí or something like that, tí n bá sùn lọ. Pastor, ẹ má sùn. Yes, má sùn náà. Praise the Lord. So let's see how it's going to work out. So I just make sure that we pray. Ẹ jẹ́ ká nígbàgbọ́, ìyanu sì ṣẹlẹ̀. Ẹ ká porúkọ Jésù. Olúwa bá pé COVID-19 àbí kí ló ń pè rẹ̀, corona 19 yìí, kọ́lọ́run kó palẹ̀ rẹ̀ mọ́ o. Ó tó gẹ́, ohun tó ṣe tó gẹ́. Ẹ ká porúkọ Jésù. Ohun tó ṣe ó tó gẹ́. Olúwa fi òpin sí. Ẹ ká only if people are called by my name. Àti bá Ọlọ́run jórúkọ, ọmọ Ọlọ́run la máa pè wá. Ẹ ká sọ fún bàbá tó ní wá. Ọlọ́run fi òpin sí ogun yìí o. Ìjà yìí tó gẹ́. Ọlọ́run má bínú. Fi òpin ní ogun ajá nílùú kí Ọlọ́run má mọ̀ ń pa rẹ̀. Ewé kan jábá lára igi. Ó mọ̀ ń pa ẹ̀, kò sí náà tí ó mọ̀, kò ṣẹ̀yìn ẹ̀. Ìjọba rẹ̀ ò sọnù. Ẹ ká porúkọ Jésù. Aláàánú wa sẹ́, bá a fòpin sí ìjà yìí tó. Olódùmarè, ohun tí kìíní ṣe tó gẹ́. Ẹ porúkọ Jésù, gbogbo èèyàn. Ẹ sọ fún Jésù lónìí. Ìwọ Jésù, ìwọ Jésù, jẹ́ kí ẹ̀jẹ̀ paná yìí. Ah, Jésù, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ kó paná yìí. Ẹ sọ fún Jésù, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀, ìwọ Jésù, ó yá, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ paná ogun yìí. O COVID-19 yìí, ẹ̀jẹ̀ paná ẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ paná ẹ̀. Olúwa fẹ̀jẹ̀ paná ẹ̀. Ẹ̀jẹ̀ la béèrè fún, a béèrè fún ẹ̀jẹ̀ tiẹ̀ ni. Ó yá, fẹ́ paná ẹ̀ lójú ẹsẹ̀, paná ẹ̀. Ó yá, paná ẹ̀, bàbá. Lórúkọ Jésù, kò ní kàn ọ́, kò ní kàn máa rẹ. Ẹ̀jẹ̀ Jésù kò sàn, kó dájú lórí tiẹ̀ o. Ò ní forí ko, ò ní bá lọ. Ní àwọn tí ó bá lọ, ò ní bá lọ. Àwọn kan ti bá lọ bẹ́ẹ̀, wọn kò ṣeé ṣe mọ́, kò sátúnṣe mọ́.
Àwọn kan ó ti gbé wọn sọ́hùn. Kò ní gbé ọ sọ́hùn. Lórúkọ Jésù, kò ní gbé ọmọ rẹ sọ́hùn. O ò ní rìnà kó. Ní orúkọ Jésù, o ò ní rìnà kó. Ọmọ rẹ ò ní rìnà kó. Ní àwọn tí ó gbé lọ, minus you, minus àwọn ọmọ rẹ, minus ẹbí rẹ. Lórúkọ Jésù, Olúwa fòpin sí. Kò ní kan lé rẹ o. Ẹ wo ní kìkì tí ẹ ló mọ̀ fi gbọ́. Ẹ wo ní kò ní súnmọ́ dọ̀ rẹ. Ọ̀yá, ààbò Jésù dájú lórí tiẹ̀ o. Lórúkọ Jésù, lórí tiẹ̀, lórí ayé rẹ, o ò ní bá lọ. O ò ní bá lọ. Ọmọ rẹ ò ní bá lọ. Orí rẹ ò ní gbàbọ̀dé rẹ. Ai, kó jìnnà sí ọ, kó jìnnà sí wa, kó jìnnà sẹ́bí rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kí ààbò wa dájú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ìdúrà pàdúrà yìí ti gbà, gbàgbọ́ pé o ti gbọ́, Ọlọ́run ti tú ọ sílẹ̀. Gbàdúrà pé Ọlọ́run ti tú ọ sílẹ̀. Gbàdúrà pé Ọlọ́run ti tú ọ sílẹ̀. Ìtúsílẹ̀ yẹn á sì ṣẹlẹ̀ nínú ayé rẹ. Tó o máa wá ní ọ̀la, bóyá ẹ kò lè mú mi dání, ẹ kò lè fún mi sí tòsí tẹ́ bá wà nípa ẹ kò mú mi, máa ká gbàdúrà sómi ẹ gbà lọ́la bí bá wà lóru yẹn. Hallelujah. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́tí Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́. Bó ṣe lọ sùn báyìí, kó Olúwa kó bọ́ ọ sọ̀rọ̀. Bó ṣe ń jáde, kó jáde sọ́wọ́ èrè o. Ibi ò ní bọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Sọ pé àdúrà mi ti gbà o. Olúwa ṣe mí lógo o. Àdúrà rẹ ti gbà o. Olúwa ṣe ọ́ lógo. Àdúrà rẹ ti gbà o. Olúwa ṣe ọ́ lógo. Àdúrà mi ti gbà o. Àdúrà mi ti gbà o. Olúwa ṣe mí lógo.
Alára tí ò pé ẹgbàrá pípé.
Àdúrà mi ti gbà o. Olúwa ṣe mí lógo. Ayọ̀ wọlé wá bá mi lónìí o.
Aláìsàn ẹ dìde gbé àkéte.
Mo ráyọ̀ ńlá o. Mo ráyọ̀ ńlá o.
Ìyè dé kí gbogbo tó tẹríba.
Mo rí ìwòsàn. Mo rí ìwòsàn o. Mo rí ìwòsàn o. And also, I just want to announce this to you. For those that are traveling, wọ́n dà pé wọ́n ní kí àwọn èèyàn máa gba yellow fever vaccine.
Ìyè dé kí gbogbo ọkàn tó
I don't know whether in Nigeria now, I don't know whether you have the information. I'm just let us know what is the and tó bá fẹ́ travel we starting on wọ́n ní kó máa gba ọ̀nà láti ní káàdì yẹn.
ìmọ́lẹ̀ dé kí gbogbo òkùnkùn kó tẹríba.
I don't know, you have to go on their website. So in case that you have a plan to travel to Nigeria, láti lọ sí Nigeria, wọ́n ní pé just ẹnìkan náà ló send ẹ̀ sí mi lédi tí mo wò.
Ìmọ́lẹ̀ dé, ẹni tó ń bẹ nínú òkùnkùn ẹ wá rìn mọ́lẹ̀ o.
So I just want to inform you pé ẹni tó bá ń travel, wọ́n ní àti jáde àti wọlé ni o, you must have that card, even from the
Ìmọ́lẹ̀ dé, ẹni tó ń bẹ nínú òkùnkùn ẹ wá rìn mọ́lẹ̀ o. Ẹ wá rìn mọ́lẹ̀ kẹ́ ẹ lè yege.
starting from, I think, on the 11th.
Ẹ wá rìn mọ́lẹ̀ kẹ́ ẹ lè yè.
So yeah, so you can just look at that information and check it out, inform your family and your friends about the information of the.
Ẹ wá rìn mọ́lẹ̀ káyé yín lè dọ̀tun. Ìmọ́lẹ̀ dé.
You can go to their website,
Gbogbo ẹ̀dá tí ń bẹ nínú òkùnkùn ẹ wá rìn mọ́lẹ̀.
www.yellowcardnigeria.com. So you can just look at and register.
Ìmọ́lẹ̀ dé.
You can pay 2,000 naira, and later on, maybe on your way down or something like that.
Ẹ̀dá tí ń bẹ nínú òkùnkùn ẹ wá rìn mọ́lẹ̀ o.
I don't know. They need to give us more information on this. Maybe you can travel and you can get home and take the vaccine.
Ìmọ́lẹ̀ dé.
Hallelujah.
Ẹ wá rìn mọ́lẹ̀ o.
Praise the Lord. So the Lord will help us in Jesus' name. God bless you. Bye-bye.
Ìmọ́lẹ̀ dé.